Ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ. Mo bẹ́ ẹ dúpẹ́, mo bẹ́ ẹ yọ yọ bó ṣe bling bling.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run lè ká dúpẹ́ fún. Báwo ni fried rice yẹn?
Ó wà lórí náà.
Kò fi irú tó pọ̀ sí o. Kò dẹ̀ lo àwọn pọ̀nmọ́ white yẹn. Mo fẹ́ satisfy ọ̀rẹ́ mi. Mo fẹ́ kọ́rẹ́ mi mọ̀ pé. Máa lọ, máa lọ, má jẹ́ kó má pẹ́. Ọ̀rẹ́ mi, Ọlọ́run ní ká máa dúpẹ́ fún. Ṣé wàá rí irú oore báyìí? Ọlọ́run á bá mi taari ẹ̀ sí wọn náà.
Àmín o.
Ṣebí Ọlọ́run sọ pé kí n gbọ́ràn sí màmí lẹ́nu. Ká sọ pé mi gbọ́ràn sí ìyá Oyinda lẹ́nu tí mo lọ fẹ́ Bọ̀dé. Bọ̀dé ẹlẹ́sẹ̀ tá ń tínrín. Bọ̀dé oníṣòkòtò rádaràda tó kàn pupa for nothing, kò lọ́pọlọ. A wá gbọ́kadà orí burúkú, a máa wá sílé wa. Ká sọ pé mi gbọ́ràn sí màmí lẹ́nu. Ṣé ayé mi máa rí báyìí? Ṣé o rí i pé Ọlọ́run ti tún ayé mi ṣe? Ayé mi, mo ti ń sọ̀rọ̀ bí àwọn olówó nìyẹn o. Ayé mi ti change, ọ̀rẹ́ mi.
Bọ̀dé kẹ̀, Bọ̀dé tí ó já mọ́ kankan, àwọn oníṣòkòtò tìnrín-tìnrín. Wọ́ ayé tí odó ní.
Bọ̀dé, fine boy looking stupid. Wọ́n jẹ́ ká fọ̀rọ̀ Bọ̀dé lẹ̀. Ọ̀rẹ́ mi, ṣé o rí wedding wa? Ó mú chief kí wọ́n pariwo ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ká má pariwo. Tí ò bá kí n ṣe pọ́n ní ká má pariwo ni. Chief ti sọ wípé Alhaji Wasiu Ayinde Marshall làwọn máa pè ní ọwọ́ àárọ̀.
Oh my God.
Di ọwọ́ ìrọ̀lẹ́, àwọn máa wá fi Yínká Ayéfẹ́lẹ́, wọ́n máa wá gbà nídìí.
Oh my God.
Ọ̀rẹ́ mi, tí mo ti ń plan mo ṣe fẹ́ máa gbé ẹsẹ̀ jó mi. Mo fẹ́ kí chief mọ̀ pé ọmọ kékeré ló lè tọ́jú wọn.
Jọ.
Irú àwọn ọmọ kékeré ẹlẹ́rìn ìdòdó.
Jọ.
Ọ̀rẹ́ mi. But mo púpọ̀ ní kò máa jẹ́.
Ó ọ̀rẹ́ mi, bó tiẹ̀ ṣe pariwo dáa. Ṣé kò yẹ ẹ bá? Ta ló fẹ́ rí ẹ tó fẹ́ máa ní ò pariwo fún wedding ọ̀?
Ṣé kò tutù jù mẹ́rin? Anyway, hold on, hold on. Èmi pẹ̀lú stepmom mi lájọ wà níbí báyìí, ló ń tọ́jú mi. Oh, hold on, kò kí. Okay.
Bàbá ọkọ mi. Ṣàlàáfíà lẹ wà? No. Ah, no, no, no. Wọn ò wá disturb mi o. A jọ ń tọ́jú ara wa náà ni. No. Ok. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kí n gbé fóònù fún wọn torí wọ́n ti ń disturb pé kí n gbé fóònù àwọn wá. So màá pè yín, màá pè yín later. Màá pè yín, a farabalẹ̀ sọ̀rọ̀ wa dáadáa. Ẹ má jẹ́ kán gbọ́. Tá a bá sọ nígbà ẹ̀gàn kò dáa. Wọ́n á fẹ́ mọ ohun tá a ṣe. Ẹ jẹ́ gbé fóònù fún wọn. Okay.
Ìwọ má ṣe kẹta ń di ìmọ̀ràn. O ṣe, ó ti máa long jù fún mi jọ. Ẹ fìmí àti ìyàwó mi lẹ̀ báyìí. Má kó bá mi. So ṣé kí ni ṣé o ti ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe?
Iṣẹ́ wo
Iṣẹ́ wo ni?
Iṣẹ́ wo lẹ?
Iṣẹ́ wo? Iṣẹ́ wo?
Kò sí yẹn lé mi.
Iṣẹ́ wo ni?
Kò sí yẹn lé mi.
Mo ní o ti ṣe lé ilé. Èmi tó ẹ pé mi ni mo nílé mi. Kò sí ló tó bá
Mi ṣe kéré lé mi.
Máa sọ ẹ́.
Darling, stop, mi ṣe Ẹ ti mọ̀ pé ti Ẹ ti mọ̀ pé ti dàgbà.
Má dẹ̀ sọ ẹ́ ìyẹn máa ta ọwọ́ mi padà ní. Ibo ló ti.
Ẹ ti mọ̀ pé ti dàgbà. Màámi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú ìfẹ́ tí chief fi hàn sí mi lélẹ̀. Kóhun tiẹ̀ jẹ́ kí n ṣe anything nínú ilé. Kí n tó gbé gbá, wọ́n ti gbé. Kí n tó gbàwó, wọ́n ti gbé. In fact, màámi, kí n tó jí, chief ready láti prepare oúnjẹ tí mo máa jẹ. Wọn ò fẹ́ káwọn ọmọ ọ̀dọ̀ gan, wọn ò jẹ́ kán wà useful nínú ilé rárá.
Kò lè má rí bẹ́ẹ̀. Ṣebí mo ti sọ fún ẹ pé irú wọn ló máa ń tọ́jú obìnrin. Ẹ kò dàbí àwọn ọmọ òwò yìí tó yẹ pé wọn mọ̀ bọ́n ṣe ń ṣe obìnrin gẹ̀gẹ̀.
Ìyá Oyin, mi ì like bí chief ṣe jẹ́ kí n ṣiṣẹ́. Kí n kàn tiẹ̀ ṣí supermarket fún mi. Kí èmi náà máa ríbi lọ láàárọ̀, kí n máa ríbi dé sí lálẹ́. Ẹ wo, ó ti sú mi, mo ṣe ń dá wà nulẹ̀.
Jọ̀ọ́ o, kí ló fẹ́ kó tó ṣe fún ẹ o? Ẹ ṣé wo mọ̀ pé láyé ìjọ́un lobìnrin ti ń ṣiṣẹ́ àṣe làágùn? Lásìkò tá a wà yìí, ah, ohun ẹlẹgẹ́ mà lobìnrin. Àwọn obìnrin ohun ẹlẹgẹ́ ni wá.
Màámi, ẹ ti dé pẹ̀lú superstition yìí. Ẹ wo, mo ti miss yín jàre. Iṣẹ́ miss mi. Ẹ ti dé pẹ̀lú àwọn ayé ìjọ ayé ìsìn láwà wà. Ẹ wo, ṣé ẹ dáná wá sí ṣọ́ọ̀bù?
Ẹ wò ẹ̀kẹ́, ṣé o sọ fún mi pé kí n dín ata dání?
Mo dẹ̀ pè yín pé mo ń bọ̀, ẹ dẹ̀ mọ̀ pé mo ti miss ọbẹ̀ yín. Ah, ẹ wá tẹ̀lé wá bá mi ṣe kékeré kí n tiẹ̀ taste kí n tó lọlé.
Aṣàsọ̀rọ̀ ẹ̀ di bèbí, a máa ṣe.
Màámi, ẹ wò, ẹ ní bínú kó kéré o.
Mo kàn sáré wá pààlì torí mi lè pa á mọ́ra mi ṣe ní kí n wá sọ fún yín. Ẹ gbà, ẹ fi ṣòwò káàdì.
Ah, èmi nìkan tán. Èmi nìkan tán. Torí àti wà tọpẹ. Omi ìtàn lé olókun o, omi ìtàn lé ọlọ́ṣà, owó ò ní tán lápò àtọkọ ẹ̀.
Àmín.
Ẹ̀ rí jẹ, ẹ̀ rí mu.
Àmín.
Ẹ̀ rí ná, ẹ̀ rí lò. Ọkọ mi kò ṣe á dáa.
Ṣé màmá ẹ̀ tètè máa lọ? Wọ́n tún yọjú sí i.
Baby.
Yeah, sit down.
Thank you, sir.
You're welcome. Ẹ pẹ̀lẹ́. Ẹ kúṣẹ́. Ẹ pẹ̀lẹ́. Anyway, àwa enjoy leave wa lọ, okay? Ẹ̀yin ẹ kúṣẹ́. Nǹkan kan ló come up lójijì ni mo rí pé mo ní láti jẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀ ni mo ṣe súnmọ́ yín síbí. You have to go to Abuja to represent the company. Àwọn Peace Nigeria Limited, wọ́n ti gbà láti bá wa ṣiṣẹ́. In fact, má tàn yín jẹ, wọ́n ti fún wa ní 70% upfront payment.
Wow, ah, very interesting. Congratulations, sir.
Yeah, thank you. Anyway, you know, ẹ kú oríire because àjọṣe ni. Mo wá wò pé àwọn èèyàn kan ní láti lọ ṣojú iléeṣẹ́ wa lọ́hùn. Therefore, the two of you ni mo decide pé ẹ máa lọ ṣojú wa. You should bear in mind the interest of the company. Kà mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ẹ gbọ́dọ̀ ṣojú wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Everything ni a máa take care of. Transportation yín, accommodation and little náà tó máa wà lápò ẹ̀yin náà torí ẹ máa lò tó bí ọjọ́ 3 sí ọjọ́ 4 lọ́hùn. If there is anything you would like to say, probably objection or something, let me know.
Ẹ ọ̀gá, ẹ kúkú mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a kì í disappoint yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá tún lọ ṣojú company ní Abuja, a tún ní disappoint yín as well.
Thank you so much.
Congratulations once again, sir. We just need to go home for proper preparation, sir.
Oh, that's normal. Ẹ lè lọ ṣe gbogbo yẹn. Ẹ lè lọ ṣe gbogbo yẹn. Ẹ ṣé gan, mo appreciate yín. At this juncture, I think I have to say congratulations to you.
Congratulations,
sir. Because àwọn ẹgbẹ́ yín pọ̀ kó tó di pé a mú ẹ̀yin méjèèjì. And in the meantime, ẹ lè ẹ jókòó, ẹ jẹ́ kí wọ́n máa entertain kẹ́ enjoy ara.
Okay, sir.
All right, sir.
Thank you so much. Okay, God bless you.
Sorry.
Ṣé o ti rí olófòfó lọ rèé rò? Ṣé o rí páyé olófòfó ti bàjẹ́? Ẹ̀rí máa jẹ́ mi nìṣó lélẹ̀. Wọ́n parí gbogbo iṣẹ́. Fọ́tò ẹ̀ tán send sí mi lélẹ̀. Ṣé o ti rí? Àbí ta lélẹ̀? Ṣé wọ̀ kọ́ yìí? Jọ, ṣé aṣọ tó wọ̀ kọ́ yìí àbáṣọ kan náà kọ́ yìí?
Òótọ́ ni, èmi ni mo wà ń bẹ̀, but ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wọ aṣọ yìí lọ. Mo ṣẹ̀ bọ́ aṣọ yìí nísinsìnyí ni. Chain ọrùn mi gan ni mo ṣẹ̀ ń yọ ni ẹ fi wọlé.
Ó ti yé mi, ṣe bébí náà kúkú gọ̀. Èmi náà gọ̀, múgùn ni mí. Èmi ò sọ pé kó má jayé orí ẹ̀. Èmi tí mo fẹ́ ọ̀dọ́, tí mo fẹ́ ẹni tí ó dàgbà tó mi. Èmi náà tún mọ̀ pé definitely ìwọ náà fẹ́ enjoy ara ẹ, wàá fẹ́ jayé orí ẹ̀. Sórí èmi fún ara mi, ẹ, n tí mo kàn ń sọ ni pé fadé mi dé mi lórí. Nǹkan tí mò ń sọ by that ni pé ẹ ọ̀nà tó tọ́ sí mi, ó fún mi. Má jẹ́ kí wọ́n máa rí pé ṣé ìyàwó mi ni wọ́n rí ní club eléyìí rí ní club tọ̀hún. O ò ṣe mú club kan kó wá jẹ́ club etí tí ò ń ṣe club etílé. Ẹ kó pọ̀ sókè rajà. Ṣé o ti yé ẹ? O lè enjoy ara ẹ, jayé orí ẹ, no problem. Ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ ó máa jẹ́ káàkiri. Look at it. Just look at it. Wo gbogbo ẹ̀ ó ní ṣe bóun rè, ṣe bóun ló dá lọ bí àpẹẹrẹ, ṣe bá aṣọ rẹ̀ bí àpẹẹrẹ. Ẹ ṣé wọ́n gbọ́dọ̀ fẹ́ atẹ́gùn sílé báyìí láti bí kó má kà sókè. Mo ti gbọ́. No wàhálà, ẹ continue.
Chief. Ọ̀dọ̀ bíi pé mo ti ní mo lọ now. Chief.
Dàbí àgbékalẹ̀ ọ̀rọ̀ òun náà ló ṣe bákan. Bí ọ̀rọ̀ ẹni tí ó bá yàwó ẹ̀gbọ́n rẹ̀ lórí bẹ́ẹ̀dì ọ̀rẹ́ èèyàn ni. Bí èèyàn bá délé tí ó bá wí, èèyàn ti dalẹ̀ alájọbí. Bó bá sì tún délé tó bá wí, bí ìgbà èèyàn dalẹ̀ ọ̀rẹ́ ni. Gbogbo ẹ̀ wá, ọ̀rọ̀ lura wọn bákan. Ṣùgbọ́n ọbẹ̀ tí yín là wá ń fi òkèlè ọkà rùn. Ibi tí mo ti ń ṣiṣẹ́ nísìn, nígbà tí wọ́n gbà mí, ẹnu pé mo kàn dákọ yín lásán ni wọ́n gbà mí. Ẹlòmíì wà tí wọ́n ní ó mú guarantor mẹ́ta wá, oní guarantor méjì wá. Wọ́n ní, àáà, pé mo ti ẹ̀ sọ pé mo ti mọ̀ yín ni wọ́n gbà mí pé bọ̀dá mi ni yín o. Sọ wá yẹ kí n wà níbi iṣẹ́ ọ̀hún, kí nǹkan yín ó máa yín jẹ, kí n má wà lè gbé ìgbésẹ̀ lé lórí. Òun ni ò jẹ́ ń lè dákẹ́. Ẹ̀yin, bọ̀dá mi, ìyàwó yín ńkọ́?
Ṣé Oyinda?
Bí ẹ ṣe gbé wọn náà nù, Oyindamola. Ọ̀pọ̀ ìgbà, mo lè wà lẹ́nu géètì níbi tí èmi ti máa ń dúró níbi kílọ̀bù wa tí mo ti ń bá wọn ṣe kọ̀jọ security kọ̀jọ jẹ́ papọ̀.
Torí gbogbo ẹ̀ náà all together, security òun ló dúró fún gbogbo ẹ̀.
Èmi rò pé ayé nàná rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n lè sanwó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó ṣàṣàlágà ibẹ̀ ni pé ẹnu ọ̀nà ibẹ̀ mo wà níjọ́ kan ni mo bá rí àwọn ọmọ, báwo lọ́jọ́ iwájú wa ó ṣe rí tí wọ́n máa ń dà kiri, ni wọ́n bá dà wọlé. Ah, ni mo tajú kán. Ìyàwó bọ̀dá mi rè lọ́wọ́ sọ̀kan gbogbo ṣòkòtò òun, bí skirt sí ni kò jù mọ́ ń gbé báyìí lọ. Bí èèyàn bá fi dámọ̀ràn pé nǹkan bọ́ lọ́wọ́ òun, òun fẹ́ mú, ah, jàjàjàjàjàjà. Gbangba lọ ní Èkó ni mo ní, ha, nǹkan dé ìyàwó bọ̀dá mi.
Orí Oyinda wọṣọ péńpé, ó dẹ̀ rí aṣọ tó wọ̀ gangan àtẹsẹ̀ ẹ̀.
Skirt ni. Wọ́n á ní wọ́n fẹ́ mú nǹkan lẹ̀ bí gbangba lọ ní Èkó ni bá ní, ha, níbo ni ìyàwó bọ̀dá mi wá dà báyìí torí Ọlọ́run o. Bí èèyàn bá ro erin lórí, kì í fẹsẹ̀ wá ho rẹ̀ mọ́. Bí ó bá ti di pé èèyàn ti dé àwọn ààyè kan, kò tún gbọdọ̀ máa ṣe rándanràndan mọ́. Irú kí ló lè farú eléyìí o? Èyí la sì ń fà lọ́wọ́. Ẹ sì mọ̀ pé àwọn ọmọ òun, olóbo sán ni wọ́n, wèrè lọ́ba dé ní gbogbo òní wọn. Gbogbo nǹkan wọn tí wọ́n bá ti, tó ògóró bá ti lè bá wèrè lára àfá báyìí, ó yíwọ́ nù. La bá rí wípé ibi tí a máa ń páàkì ọkọ̀ sí, èyí ò sì gùn lọ gbọ́n náà. Sáré pé àwọn èèyàn ń lọ bẹ̀ ní méjì lẹ́yọ̀ kan, ní méjì lẹ́yọ̀ kan, iná ibẹ̀ sì kú. Nígbà tí ń tajú kan, mo bá yọ gọlọ, gọlọ gẹ́gẹ́ bí security tí ẹ pé gbogbo ẹ̀ papọ̀. Mo bá yọ gọlọ, yíyọ tí ń yọ níbẹ̀ báyìí, ah! Bọ̀dá mi ẹran lẹ́ran bí wọ́n ti ń jẹ yíyan, ni wọ́n ń jẹ bíbọ̀, ni wọ́n ń jẹ sísè, wọ́n ń ṣe díndín, wọ́n tún ń ṣe sèré ńbẹ̀. Mo ní, ah! Ṣé kìí ṣe pé bọ̀dá mi ló kó kiní yìí kún? Ẹnu ọjọ́ mẹ́ta yìí kọ́ gbà bẹ́ẹ̀. Alọ́mọkọ lèèyàn fi gbogbo nǹkan ṣe. Bí èèyàn bá ti lè pakuru mọ́, gbogbo ẹran géètì lèèyàn fi ń ṣe jẹ̀ǹjẹ̀kúlú jàn. Ẹ̀lírí ò géètì jẹ̀ǹjẹ̀kúlú jàn. Òun ló sì mọ̀ ọ́ lù jẹ̀ǹjẹ̀kúlú jàn. Èèyàn ó ṣe ní pàkúrúmu kúrúmu ni. Bí bẹ́ẹ̀ kọ́, apá èèyàn ní ká àwọn ọmọ òun. Ìyẹn ló wá dùn mí, ló wá jọ mí lójú pé, ah! Ṣé ń wá dákẹ́ kalẹ̀ ni? Èyí dídákẹ́ ń lè dákẹ́, n sì tún gbọdọ̀ má wí fún yín. Bọ̀dá mi, ẹ bọ́ ọmọbìnrin sọ̀rọ̀. Ó ń bà yín lójú jẹ́ gan, ń bà yín lójú jẹ́ gan gbòòrò. Yóò sì burú kí wọ́n máa sọ̀rọ̀ yín kí wọ́n á kọ̀ pàkọ́. Ẹ bá sọ̀rọ̀.
O ṣé, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó yé mi, o ṣé. Ṣé o rí ní ti gbígbìyànjú, èmi náà ń gbìyànjú.
Mò ń gùn bí odó, mò ń lọ bí ọlọ. Ìyẹn kọ́, mi ò ní tàn ẹ́. Ó kàn jẹ́ pé àwọn ọmọ ìsìn wọn lè má ṣe bí ọmọ ìsìn ni. Kò sọ́gbọ́n kankan tá fẹ́ dá sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó kàn jẹ́ pé ṣé o mọ̀, èèyàn kì í dá dáadáa kó má kù síbì kan ni. Ẹ̀sìn inú ìwé ó rẹwà, ó kà tí sáré. Ibi tọ́mọ yẹn kù sí nìyẹn. Ṣé o rí bó ṣe wọnú ilé mi, ẹsẹ̀ ire ló kó wá. Ah! Ó kẹ́sẹ̀ ire wá. Ṣé ìwọ gan ò rí pé nǹkan fẹjú sí i?
Ah! Bọ̀dá mi, tẹ̀tẹ̀ òpópó yín ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kójú ò tó rọ̀ sí.
Kò lómi tó yìí. Ṣèbí èmi ni mo ní tẹ̀tẹ̀ òpópó, kò lómi tó yìí, ó bomi kùn. Ní tilẹ̀ ní tọlọ́run, ìrànlọ́wọ́ lèmi ní kí n ṣe fún wọn. Mo kàn rí pé ọmọ yìí nídìí àánú, jẹ́ ìrànlọ́wọ́.
Ẹ wò ó, ìṣe lèmi ń bọ̀ jẹ́jẹ́ ni mò ń drive bọ̀. Lójijì ló kàn laná mọ́ mi lẹ́nu ló já náà. Èmi náà kàn gbẹ́sẹ̀ lé bírèkì yẹn ni. In fact, Ọlọ́run ló ní kí n fọkàn sí nǹkan tí mò ń ṣe. Ká ní àwọn ọmọ tán máa ń ronú àbí tán máa ń gbé kinní sétí, tán máa máa mérí báyìí tán bá ń drive ni. Nǹkan tá à ń sọ yìí kọ́ là bá máa sọ. Ṣùgbọ́n èmi concentrate torí èmi ti mọ̀ pé oríṣiríṣi nǹkan ló lọ nígboro táwọn èèyàn máa ń ronú tán bá ń rìn títì. Ìyẹn ló mo ṣe rí bírèkì yẹn tẹ̀. Nǹkan kan ò ṣe. Ẹ̀rù ló kàn, ẹ̀rù ló bà díẹ̀. Nǹkan kan ò ṣe, nǹkan kan ò ṣe.
Ọkọ mi, máa ẹ ṣé.
A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn. Ẹni tó bọ́ sínú ẹ̀ náà, ìyẹn náà ò dá lápá. Tó bá kàn ṣe díẹ̀, ẹ jẹ́ kó jẹun. Tó bá ti jẹun díẹ̀, kó lóògùn, kó dẹ̀ relax.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, ẹ̀ ní dààmú o.
Ẹ wò ó, ẹ má bínú sí mi. Mi ò mọ̀ pé irú eléyìí máa ṣẹlẹ̀. Mi ò mú owó kúrò nílé rárá. Ẹ gbà, ẹ jẹ́ kó kàn wá òògùn kékeré kan tó kàn tí ẹ lè stop ara ríro àtorí fífọ́ kó lò. Ẹ má worry, èmi ti mọ bí màá wá bí ṣe máa fún yín lówó òògùn, owó tó tó rẹ̀ òògùn gangan. Ṣẹ gbọ́? It's okay, it's okay, it's okay. Ẹ pẹ̀lẹ́. All right, all right.
Ẹ ṣeun sá o, ẹ ṣé o.
Oyíndàmọ́lá, kí ló dé? Ẹ́, Oyíndàmọ́lá, Rèmí dò ní mí. Kí ló dé? Kí ni mo ṣe? Ó béèrè mi látọjọ́ ẹ̀. Gbogbo text messages tí mò ń send sí ẹ, o ò return ẹ̀, o ò dẹ̀ return call mi náà. O ò tiẹ̀ acknowledge wọn rárá. Kò fair. Mo dẹ̀ sọ fún ẹ pé láti ìgbà tí mo ti pàdé ẹ báyìí ní ìfẹ́ ò ti jẹ́ kí n sùn, ni ò ti jẹ́ kí n wo. I love you.
Èmi kọ́ ni mi ì jẹ́ kẹ́ ẹ rọrùn sùn. Mo ti sọ fún yín pé ọmọ kékeré ara mi ni mí. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. Ẹ ṣáà lè dàgbà tó kẹ́yìn náà má níyàwó nulẹ̀.
Oyin dà, Oyin dà, má tún jẹ́ agége sẹ́yìn. Ọ̀rọ̀ tá ti sọ tá ti yanjú nìyẹn. Mo jẹ́ kó yé ẹ pé àti ìgbà tí ìyàwó mi ìgbà yẹn tó ti ṣaláìsí ni mi ò ti nífẹ̀ẹ́ obìnrin kankan mọ́. Mo dẹ̀ wà lórí ọwọ́ mi until I met you. Bí mo dẹ̀ ṣe rí ẹ tán náà nífẹ̀ẹ́ yẹn náà tún bẹ̀rẹ̀ ni mo ṣe pé okay, ó tọ́ kí n fi ẹ́ ṣe ìyàwó mi. Ọmọ kan ṣoṣo tí mo dẹ̀ rí láti ara ìgbéyàwó yẹn, òun lọmọ mi tó wà nílùú òyìnbó yẹn. That's just the only son I have. Má ṣe bẹ́ẹ̀ fún mi, mo nífẹ̀ẹ́ ni.
Chief, ẹ wo, ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ìfẹ́ tẹ́ ń bá mi sọ. Kò lè ṣeé ṣe. Ẹ wo, tó wáyé pé fóònù tẹ́ rà fún mi tàbí àwọn aṣọ tẹ́ rà fún mi ni, ẹ lè wá kún nǹkan yín o. Mo ṣetán láti dá padà fún yín. Mo ní kẹ́ fi mí sílẹ̀. Ah, ẹgbẹ́ yẹn ṣàlẹ̀ yẹn wọ́tọ̀.
Hello, Oyinda.
Ẹ gbé fóònù yín kẹ́ wá mú.
Ó cut phone. Okay. Màá jẹ́ kó mọ̀ wípé aago mi báyìí ló máa dé adìẹ ẹgbẹ̀yìn. Àwọn méjèèjì jọ ń lérí síra wọn, ìpàdé dorí pápá.
Wọlé. Ẹ pẹ̀lẹ́. Yeah. Bí tí mò ń sọ ládé rẹ̀, four bedroom bungalow níbí. Okay. Mi mọ̀ bóyá ẹ like ẹ̀ tí ní kàn ṣe àwọn basic things tẹ́ máa need. Ó ti wà ńbẹ̀. Àwọn yàrá mẹ́rin ló ní. Ẹ̀ ń suite dẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan.
Suite?
Kò ń ṣe suite. Ó ní bedroom àti toilet lọ́tọ̀. Ẹyọ kọ̀ọ̀kan.
Nínú kankan.
Lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ kàn ẹ ṣáà máa manage ṣá. Máa manage.
Àwa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwa.
Ẹ dìde, dìde. Ah, irọ́, èmi ni màá máa dọ̀bálẹ̀. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ máa gbà dọ̀bálẹ̀ tèmi.
Ẹ jẹ́ kémi dúpẹ́.
Irọ́. Ṣẹ̀rí lè gan. Mi ò tí ì kọ́ sápò mẹ́yẹ jáde. No at all. Èmi ò tiẹ̀ tí ì fọwọ́ sápò rárá. By the time tí ọ̀rọ̀ wa tó bá ṣóyè yín yẹn mi pẹ̀lú Oyinda.
Ọ̀rọ̀ wo tún ni? Ó ti wọ̀.
Tí gbogbo ẹ̀ bá wọnú ara tán, ṣóyè yín. Ẹ má gbà pé léèyàn ṣe hàn pé ọjọ́ 6 péré tí mo mọ̀ yín lélẹ̀. Ẹ kàn wá wò pé tó bá jẹ́ bí ọjọ́ 10 ńkọ́, mo mọ̀ pé yé yín.
Eléyìí kò ní títí ní.
Tá a bá kúrò níbí, à lọ síbi tí wọ́n ti ń ta mọ́tò.
Mọ́tò.
Ẹ wá mọ́tò kékeré kan bí ò tí ẹ kọjá oní bíi 2.5 million.
Fún èmi. Tèmi.
Ẹ lè má rìn kiri ọlọ́run
Wá wá ń bí, wá ń bí ṣògbọ́n nǹkan tó ń sọ yìí ni.
Ẹ má máa fọ́ ọ̀sẹ̀ ṣe tí ò bá fẹ́ ṣe.
Ah, ọ̀rọ̀ yẹn kọ́ ní adúrú gbogbo.
Màá sì kó document ilé fún yín, yẹn ò ń ṣe.
Ní adúrú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ń gbọ́, ń gbọ́, ṣọmọ àlè ni ẹ ni.
Mi ò ṣọmọ àlè.
Kì í ṣọmọ àlè. Báwo ni èmi ni màá ṣe bá sọ̀rọ̀ tí ò ní gbọ́ nígbà tí ò ní ìyá mi?
Ẹ máa gbọ́, tí mi ò bá wùn, ó lè lọ wẹ́ lómi, ṣùgbọ́n mo mọ̀ pé kò ní kọ̀rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu.
Gbogbo nǹkan tá à ń sọ yìí ó ti ń bọ̀ sí bó ṣe yẹ kí ó bọ̀ sí ó wá. Ó ti tán, ó ti tán.
Ṣé tá a bá kúrò bí, ẹ jẹ́ kí irú mọ́tò wo lẹ fẹ́? Bá àtẹ bá fẹ́, ẹ jẹ́ kí n mọ̀. Máa bọ̀ wá wọnú ilé.
Ṣé èmi?
Ẹni?
Àtọ̀rẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni mà, ká lọ wo mọ́tò. Ẹ máa bọ̀. Ẹ ní gbogbo ibi kíchìn rèé.
Ẹ ṣeun, ẹ ṣe jàre, ẹ ṣeun, Ọlọ́run o.
Ṣùgbọ́n ṣo mọ̀ pé àánú náà oore lóore ń wọ́tọ̀? Bí mi ṣe wá ní ó dá àánú tèmi fẹ́ ṣe rè. Dídé tó náà máa tún dé báyìí, ó kàn tún kóríire yẹn ràn mí rẹpẹtẹ ni. Tẹ̀tẹ̀ òpópó mi tó ti lómi ńlẹ̀ kó tó di pó mi dé, omi ara tẹ̀tẹ̀ òpópó pọ̀ sí. Tẹ bẹ́ẹ̀ ni tí wọ́n náà bá.
Ọba di ìṣẹ̀lẹ̀ rú bá da alágbálúgbú omi.
O ṣeun, mo dúpẹ́. Tí mo bá wá ní mo wá fẹ́ máa má bùkù ẹ̀, ká máa yèpò kúrò nínú àlìkámà, nǹkan á bàjẹ́. Àbí kí n ṣe kíni? Kí n gbójú.
Lẹ bá kọ́lé ságbójú.
Ọ̀tán. Kí n jẹ́ n gbójú, kí n filẹ̀, ṣó ti yé ẹ?
Ṣùgbọ́n ó sọ̀rọ̀ sísọ ẹ bá sọ. Ó sọ̀rọ̀ sísọ ẹ bá sọ. Béèyàn bá ti ń béèyàn pàtàkì rìn, ìwọ̀nba ní í ṣe békebèke mọ̀. Èyí ń rerin lórí kó tún fẹsẹ̀ wá o rẹ̀.
Òǹkálukú ló lábùkù tiẹ̀ lára. Bó bá rántí ká ní Ọlọ́run, ká ní granny wà láyé ni, wọ́n á rán ẹ létí pé nígbà tó wà ní kékeré, ó máa ń jalè, ó máa ń fẹ́wọ́. Gbogbo wọn ń kọ́ bẹ̀jẹ́, wọ́n ń ṣe gbá, gbogbo ẹ̀ ló ń ṣe now. Ìwọ náà, ìwọ ló wá di ẹni tó ń ṣọ́ olè lónìí. Ṣé o ti rí pé iṣẹ́ Ọlọ́run pọ̀? Ẹ̀ta wà bá ro gbogbo àbùkù yẹn mọ́ ẹ lára ńgbà yẹn. Òun náà ló torí ẹ̀ ló ṣe lọ sí school tán. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tó le tó yẹn. Ṣé o ti yé ẹ? Èèyàn ò gbọdọ̀ máa wà àbùkù ara èèyàn kí èèyàn torí ẹ̀ tàyàn dànù. Ṣé o ti gbọ́? Meanwhile, jẹ́ kí n bẹ́ẹ̀ pé torí ó wà nítòsí ńbẹ̀ yẹn, ó wà ní kitchen.
Ẹ́, wọ́n bẹ nílé.
Ẹ, ó ń dáná. Jẹ́ kó wá gbóúnjẹ fún ẹ, á ṣe bàbá ọkọ ẹ̀ lálejò. Ẹ jẹ́ kó wá ṣe gbogbo ohun tá a dẹ̀ ń sọ ló ń gbọ́ torí kitchen ò jìnnà síbí. A ti mọ̀ pé mo lálejò, ó dẹ̀ di dandan kó wá serve wọn.
Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí ni wọ́n máa gbọ́.
Ó máa máa gbọ́. Ó máa máa gbọ́.
Wọ́n sì mọ̀ pé èmi mo wà yín. Àwọn ará bí iṣẹ́ wa, nǹkan wọn a máa yí.
Kí ló dé?
Iṣẹ́ ìrọ̀lẹ́ gan mọ́ wa.
Irọ́.
Wọ́n ti yí shift wa. Ṣé ẹ mọ̀ pé a máa ń ṣe morning tẹ́lẹ̀, a máa ń ṣiṣẹ́ ọ̀sán, a sì tún máa ń ṣiṣẹ́ alẹ́. Wọ́n ti wá fi iṣẹ́ ìrọ̀lẹ́ kún. Èmi ni wọ́n wá ní kí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìrọ̀lẹ́ torí àkàrà rìbìtì ló lè sọkọ ẹ̀kọ́ pàrà. Ìrọ̀lẹ́ mo wà lónìí.
Jẹ́ kó rọ, irọ́, jẹ́ kó yín dà wá ṣe.
Ẹ má jẹ́ jẹun gbogbo ìgbà, ẹ má jẹ́ jẹun gbogbo ìgbà.
Ó dáa, jẹ́ kí n gbé fún ẹ kó fún ẹ lówó ọkọ̀. Á mú wá fún mi.
Ẹ mọ gbọ́kadà wá. Mo gbọ́kadà wá.
All right.
O ṣé o. Ìwà pálapàla nìyẹn. Mo bò ó láṣìírí lójú àbúrò mi ni. Ìbáwí gbọ́dọ̀ tẹ̀lé. Hello ma.
Jókòó jọ. Mo ń sọ̀rọ̀, ó dúró lé mi lórí. Ọbẹ̀ tí baálé ilé kan ìbàjẹ́. Ṣé ìyáálé ilé máa ń sè ni? Ó wá jáde nulẹ̀ láì dágbére, wá sọ̀rọ̀ ẹ di àgùntàn tí ò lóhùn dà.
Èmi ò rìn bí àgùntàn tí ò lóhùn dà o. Ṣé bọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo lọ? Ṣé kí n má jáde mọ́ ni? Nígbà tí mi kì í ṣe ẹlẹ́yà.
Ta ló dágbére fún? Mo ní ta ló dágbére fún? Ṣé wọn náà rí pé o ti bu ọ̀rọ̀ yẹn kù ni? Àní agídí ẹ ti pọ̀ jù. Wo, obìnrin tó bá ń kọrin tinú mi ni yóò ṣe, ilé bàbá ẹ̀ ló ti máa jójú ọ̀hún.
Ṣé torí ẹ̀ náà ṣe wá ń ṣe gbọ́nkú-gbọ́nkú sí mi nínú ilé? Mo dáná sílẹ̀, wọn ò jẹ. Tí n bá bá wọn sọ̀rọ̀, wọn ò ní dá mi lóhùn. Ṣó jọ̀rọ̀ ajáde àjáde lọ ni?
Oyin Dàmọ́lá. Sùúrù lobìnrin fi ń gbélé ọkọ o. Sórí ilé ọkọ tó ń wò yẹn, ilé ẹ̀kọ́ ni. Gbogbo ẹ̀kọ́ tó kọ́ nílé bàbá àti ìyá ẹ̀, wọ́n á kọ́ ẹ nílé ọkọ. Torí ẹ̀, èèyàn á ní sùúrù, èèyàn á ní faradà láti gbélé ọkọ. Àwọn olómi tí mo sanwó fún mi màá ní wọn.
Aago mélòó lọ sọ pé àwọn fẹ́
Ó ti yẹ kó wá látago 10.
Past 1 la wà yìí o.
Tí wọ́n yẹn àbọ̀ abá ni. Oyíndàmọ́lá, ṣé ìwọ àti ọkọ ẹ, ẹ kì í ní ìbálòpọ̀ ni? Torí ó yẹ kí n ti rí yàtọ̀ lára ẹ o.
Màámi, ó fẹ́ lè má sí ọjọ́ kan tí Báyọ̀wá kì í súnmọ́ mi nínú ilé. Àmọ́ ṣe ni kò yé mi. Bẹ́ẹ̀ ṣe ń rò ó lèmi náà ṣe ń rò ó. Ìgbéyàwó wa ti ń pẹ́, màámi.
Kò wá yẹ kó dákẹ́. Ó yẹ kó o ti jẹ́ kí n gbọ́ ká mọ ìgbésẹ̀ tá a máa gbé sí. Àmọ́ tó bá délé, kí ọ̀rọ̀ yìí kó lè tán pátápátá, tó bá ti délé, wàá kúnlẹ̀ síwájú ọkọ ẹ báyìí pẹ̀lú ẹsẹ̀ méjèèjì. Kó o bẹ̀ ẹ́, kó má bínú. Má wulẹ̀ jẹ́ kẹ́ni kankan bá yín dá sí. Ìwọ kúnlẹ̀ síwájú ẹ̀ kó o bẹ̀ dáadáa, wàá rí kó máa gbọ́.
Mo ti gbọ́, ẹ ṣé.
Ẹ́?
Mo ti gbọ́, ẹ má bínú sí
mi. Mi ò bínú, mi ò bínú, ìwọ ṣáà ti ṣe nǹkan tí mo ní kó ṣe. Ibi kọ́kọ́ ẹ̀ balẹ̀, ó nínú tèmi náà dùn sí. Ṣé ẹ kò máa sí yàrá ẹnu ilé mọ́? Àbó rántí pé kò sí yàrá ẹ̀ mọ́ ń bẹ̀.
Èmi kò, èmi ìwà sọ́dọ̀ yín wá sùn.
Àmín, àmín, Ọlọ́run ní jẹ́ kó.
Nítorí owó, nítorí ọlá, nítorí ipò la ṣe ń sáré àsápajúdé. Nítorí owó, nítorí ọlá, nítorí ipò la ṣe ń sáré.
Madam.
Ẹ rà mà.
Good afternoon. Ẹ káàbọ̀.
Yes, ma.
Ẹ jókòó.
Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́.
Àwa ni.
On behalf of our company, a wá láti wá sọ fún yín pé birthday party yín, a fẹ́ really involve ara wa ńbẹ̀ torí ẹ ṣe iyebíye sí wa.
So a fẹ́ mọ àwọn nǹkan tẹ́ fẹ́ ká lè mọ nǹkan tá a máa budget fún birthday party yín ma.
Ẹ mọ́sọ̀, a fẹ́ mọ̀ nípa irú hall wo lẹ fẹ́ lò, báwo lẹ ṣe fẹ́ kí event yẹn ṣe rí, irú àwọn èèyàn wo lẹ ń expect, irú oúnjẹ wo lẹ fẹ́, irú ọtí wo lẹ fẹ́. A ní ká béèrè torí ẹ ṣe iyebíye púpọ̀ sí wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á pọ́n yín náà lé.
Àmín.
Actually, mi ò really ní mind láti ṣe birthday, but since tí olówó orí mi ti decide láti celebrate ẹ̀ fún mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. But mo wò pé mi fẹ́ kí party yẹn kó pọ̀ jù, ṣọ́rọ̀ mi ti ń yé yín báyìí. At least tá a bá rí hall tó lè accommodate 1,500 people.
Okay ma.
And mo ti wà okay pẹ̀lú yẹn. Mo fẹ́ kó jẹ́ all white party. And again, ṣé rí hall yẹn, màá fẹ́ kó bá mi decorate ẹ̀ pẹ̀lú white white. Everything should be white. Ṣọ́rọ̀ mi ti yé yín báyẹn? Mo like red wine gan. Mi ò sọ pé ká má lo fruit wine o. Ẹ má ṣì mí gbọ́ o. Mo fẹ́ ká lo red wine. A máa lo fruit wine náà o, but kí red wine yẹn kó pọ̀ ju fruit wine lọ. Nítorí àwọn ọ̀rẹ́ mi máa ń like red wine gan. Ó tún kù nǹkan kan. Ó ní pics kan tí èmi àti adé orí mi yà nígbà tí a lọ sí last trip wa. So, màá fún yín kẹ́ tó lọ. Ẹ bá mi fún ẹni tó fẹ́ ṣe cake yẹn. Mo fẹ́ kí picture yẹn kó wà ní iwájú cake yẹn. And again, mo fẹ́ picture yẹn náà, mo fẹ́ kó wà nínú hall yẹn. Tá a bá tún wá rí nǹkan míì tẹ́ rò pé fẹ́ add.
Okay ma. Madam, mo fẹ́ suggest pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí, bó ṣe rí ẹ fẹ́ all white party, ẹ dẹ̀ expect èèyàn 1,500. Èmi ìbá dá lábàá pé ká gbéṣẹ́ yẹn fún Fikis Kitchen. Wọ́n capable enough láti handle irú event bẹ́ẹ̀ yẹn tí ò ní sí èmi ò jẹun, ọtí ò tó, kinní kan ò kárí, kinní kan. So mo rí i pé wọ́n lè ṣiṣẹ́ yẹn mà.
Really?
Yeah.
I don't have problem with that. But tí a bá lè sọ àwọn nǹkan tán ti ṣe, because mo máa ń láti, torí mi ì mọ̀ wọ́n rí, mi ò jẹ oúnjẹ wọn rí, mi ní fáwọn tó yẹ pé wọ́n máa dé, wọ́n máa sọ oúnjẹ tó yẹ pé àwọn ọ̀rẹ́ mi máa máa complain bóyá iyọ̀ tó àbí magí pọ̀ jù. Ṣé you know?
Ẹ madam, káwíkè mo ti mọ̀ pé ẹ máa béèrè gbogbo nǹkan tó tó báyìí ni, mi bá ti jẹ́ kí manager wọn wá rí yín. Torí irú event Honourable Ọláwálé Adésìyàn, àwọn náà cover event yẹn, kò dẹ̀ sí pé kínní, wọ́n wà, wọ́n smart, wọ́n wà okay, wọ́n máa fún yín ní gbogbo nǹkan tẹ́ fẹ́, gbogbo local food, African food. Even àwọn film star yẹn, wọ́n lè sọ nípa Fikis Kitchen.
Really?
Irú Murphy Àfọlábí, Múyìwá Adémọ́lá ńkọ́, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn.
No, so, I'm okay. I think I'm okay with that. I'm okay. Pẹ̀lú àwọn tí mo tẹ̀ tí gbórúkọ ẹ̀ tẹ̀ tí dá yẹn, I'm okay. Kán ṣáà jẹ́ kí oúnjẹ yẹn kó má yẹ pé àwọn tó máa serve ẹ̀ kó má waste oúnjẹ, ṣé you Okay.
Ẹ̀yin ẹ má worry.
Kò sí problem. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mo dẹ̀ gbà yín gbọ́ pé gbogbo nǹkan tẹ́ sọ yẹn pátá bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Madam, we want to bring some sponsors, like city people for the media coverage. And AS Luxury Apartment, they have like 96 rooms and very beautiful. So your friends, I think they're going to like it.
That's nice. That's nice. I will love that. Ẹ ṣé gan. Mo really appreciate yín. Thank you so much.
You're welcome, ma.
Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré lọ mú picture yẹn wá pẹ̀lú àwọn list nǹkan tó kù tí mo fẹ́ fún yín.
All right, ma.
Excuse me.
Ọ̀rẹ́, ogun láyé yìí o. Wo bí woman yìí ṣe ṣe bí ẹni tẹ́ pé nǹkan kan ò tẹ̀ ṣẹlẹ̀.
Wo tí woman yóò dùn mí o, tí ẹ̀ dúró ná, ṣé kò dá wa mọ̀ ni?
Kò ṣe ní dá wa mọ̀.
Ọ̀gá ta tún sọ fún pé akáyàwó ẹ̀ o, lóòtẹ́ẹ̀lì o, a rí o. Ọ̀gá ò tún bínú, wọ́n tún náà fẹ́ ṣe birthday fún.
Ṣé kò ń ṣe pé nǹkan kan ń ṣẹlẹ̀ pé àbí?
Ṣé ìfẹ́ ni ká pè lé àbí kí ni?
Ìfẹ́ ń ṣe eré o.
Ah, títọ́ títọ́ má jẹ́ kọ́kọ́.
Káàsán sir. Káàsán sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Ẹ jọ̀ọ́, à ń béèrè ẹnìkan níbí yìí.
Ta ni?
Ìyá aláṣọ. Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàsán.
Ẹ dákun o. Ìyá aláṣọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ìyá aláṣọ. Wọ́n kúrú.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n mọ́ra díẹ̀ báyìí. Wọ́n rí rọ̀tọ̀rọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn gan-an ni.
Wọ́n ti wá kó ń bí tipẹ́ díẹ̀, yóò tó bí ọdún 3 sísìn. Nígbà mo gbọ́ ságbẹ́ ni wọ́n ní ẹ wà ń gbà kan.
Sàwá?
Ságbẹ́. Ẹ ní ẹ wà ń gbà kan. Ṣùgbọ́n lẹ́nu bí ijọ́ 3 yìí, wọ́n ní wọ́n tún ti kó lọ sí ológun ẹrú.
I'm sorry sir, ẹ jọ̀ọ́, ibo ni ológun ẹrú yẹn wà?
Àwọn ọ̀wà jìnnà tó ságbẹ́ àkọ́jìnà. Ẹ tẹ wò, tẹ bá ti gba ibi gádà yìí, tẹ fò sódì kejì, ẹ gbọ́kadà ẹ̀yìn roundabout. Tẹ bá ti dé roundabout, ẹ wà gbọ́kadà ẹlẹ́yẹlé. Ẹlẹ́yẹlé gẹ́lẹ́ tí aago mọ́rúwá.
Ẹ ṣé gan.
Ẹ má jẹ́ wọ́n yàn yín jẹ́ o, torí àwọn ọlọ́kọ̀ ọ̀sìn.
Ok, ẹ ṣé gan. I'm sorry, ṣó mọ̀ bẹ́ẹ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ ológun ẹrú dáadáa.
No problem.
Are you sure you're gonna see my mom?
Don't worry, má worry, má worry. System. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ra o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé.
Well, actually, wherever we have it.
Yes, this place is nice.
Yeah, well, nice. You see, that didn't taste. As a matter of fact, later on, way, sitting room major lónìí. So, this daddy on the high class.
A jẹ́ pé daddy ló fi jọ.
Oh, you can say that again. So sit down, sit down.
Thank you.
sit down. And kí ni o fẹ́ kọ́ offer?
Red wine.
Oh, red wine.
Yeah.
Ìwọ tó ń bọ̀ láti million miles away tó fẹ́ mú red wine. It's okay, it's okay, that's okay. Oh, here comes the man.
Yeah. Yeah, brother.
Yeah.
Good afternoon, sir.
Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín.
You're Oyin.
Oyin Kosola, sir.
Oyin Kosola. Ah.
Yes. And you're home? Yes.
Èjìrè ará àṣokùn, ẹ̀dùn gbáláńjà orí igi. Òṣónú ìbejì rẹ̀, onínúure ni wọ́n bá lọ. Bùnmi kí n bọ́ relé, yìn mí kí n padà sẹ́yìn. Ọjọ́ tí mo ti bí yín ní ìbejì, látọjọ́ náà lẹ ti bẹ̀rẹ̀ àìsàn. Kò síbi tí mi ò gbé yín dé. Kò síbi tí èmi àti bàbá yín tá a tójú bọ̀. Orí àìsàn yìí ni bàbá yín kú lé lórí. Àná gbogbo owó tán, gbogbo dúkìá ló tán. Ẹ ọlọ́run tó wá gbára wo oore kò ní. Ọlábísí ló máa mú wa débẹ̀.
Ayé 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 bínú kan wọ́n ta kan sómi. Ayé bínú yọ̀ wọ́n dayọ̀ sí èpẹ̀. Ayé àká tán ló tó fẹ́. Ẹ̀yin arábìnrin, ayé ní bẹ́ẹ̀ di ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀.
Ayé, ẹ gbà mí, Támọ́sì.
Bàbá, ẹ gbà mí. Àbí àǹtí, ẹ ń wò mí ràn ni.
Ẹ dákun bàbá.
Sórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ tó ń dákú dájí yìí, ìpèsè láṣẹ. Á pèsè ẹbọ ńlá kàǹkà nígbà tá a bá ti kó àwọn èròjà yìí jọ tán. Tá a sàbólògùn tí í sà á, àwọn ọmọ wọn ó jìnnà síra wọn. Lẹ́yìn bó bá jìnnà síra wọn ẹ̀yìn, a tún gbọ́dọ̀ pààrọ̀ orúkọ wọn. Orúkọ àbísọ míì wọ́n mọ̀ jẹ́ o. Kí wọ́n tó lè fojú kanra wọn, wọ́n gbọ́dọ̀ tẹni 20 ọdún. Bá a bá ti mú sàlóògùn, tá a sàbọ́n ṣe bí wọ́n ṣe sà á, ó dá mi lójú pé yóò rí bí ti rí. Gbogbo ikú tí ń rọ̀gbà yí wọn ká yìí yóò lè sinmi lẹ́yìn wọn.
Ẹ bàbá, gbogbo ń tẹ́ wí látàárọ̀ pátá ló yé mi. Ṣùgbọ́n kò síbi tí ń ká àwọn ọmọ yìí lọ. Àti pé kò sẹ́ni tó fẹ́ gbà wọ́n lọ́wọ́ mi, kò sẹ́nìkan àfọlọ́hun. Àbí àǹtí, ẹ ń wò mí ràn.
Àbúrò mi, fọkànbalẹ̀. Níwọ̀nba ìgbà tá a ti dọ́dọ̀ bàbá yìí, èmi nígbàgbọ́ pé gbogbo ìṣòro wa ó ti di pẹ̀tẹ́lẹ̀. Jẹ́ àmójútó bọ́rọ̀ àwọn ọmọ yìí ò ṣe yanjú ni o. Bí wọn ò tiẹ̀ ti ní kú ni kò jẹ́ àmójútó o. Nígbà ó bá yá, á mọ̀ bí a bá káwọn ọmọ sí. Ó ti yé ọ.
Ẹ̀yin Ọlábísí, bẹ́ẹ̀ bá ti mú sàlóògùn, tẹ́ ẹ tètè ṣètò wa, tá a ṣe ti mẹ́lẹ̀.
Ó yé bàbá.
Làlàáfíà bá dé sáwọn ọmọ, ìbá gbádùn àwọn ọmọ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni tí ó yín bàbá, ẹ ṣeun.
Bí a ṣe pa orúkọ yín dà kúrò ní ìbejì tí gbogbo ayé mọ̀ yín sí, tí kan wá ń jẹ́ Oyinkánsọ́lá, tí kan jẹ́ Oyíndàmọ́lá. Mò ń lọ, mò ń bọ̀, òun làdéhùn èmi àti Ọlábísí. Èmi ò wá mọ̀nà tí Búrùjí gbàdé tọ́lábísí fi dèrò ìlú òyìnbó. Bí mi ṣe rí Oyinkánsọ́lá mọ́ nìyí.
It's okay. Don't cry. Stop crying, Mom. Stop crying. Lóòótọ́, Àǹtí Ọlábísí ni mo mọ̀ níyà. But 2 years ago tí Àǹtí Ọlábísí sick, ló ń jẹ́ kó yé mi pé àwọn kọ́ làwọn bí mi. She gave me your pics and address láti locate yín. Since then mo ti decide pé tí má ti wá sí Nàìjíríà, ẹ̀yin ni first person tí mo máa ṣàwárí. It's okay. Ìyá Oyíndàmọ́lá, òótọ́ ni Táíwò sọ. Ẹ má sunkún mọ́. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní jẹ́ fún yín. Ẹ má ké. Ṣé báwa méjèèjì náà rèé? Èní lọ́jọ́ ayọ̀ yín. Ẹ jẹ́ ká gbà pé bí Ọlọ́run ṣe fẹ́ ni gbogbo ẹ ṣe rí. Ká dẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ àǹtí Bísí tí Táíwò sọ. Ọpẹ́lọpẹ́ àǹtí Bísí nínú ayé wa. Ẹ jẹ́ ká gbà kádàrá. Ṣé ti gbọ́? Ìyá Oyin, ẹ má sunkún mọ́. Mom, I thank God for you. Ṣé bẹ́ẹ̀ mi náà lélẹ́yìí? Àǹtí Ọlábísí ò jẹ́ kí n mà lápá àwọn kọ́ làwọn bí mi. Wọn ò jẹ́ kí n ronú páwọn kọ́ ní ìyá mi. She took care of me.
Ọlọ́run, mo dúpẹ́. Olúwa ó ṣé. Ọlọ́run ó ṣeun. Ah! Mi náà rèé.
Ó lágbára díẹ̀ mà. Ìyá ìbejì, ọ̀rọ̀ yẹn lágbára. Ẹ jọ̀ọ́, irú orin wo la fẹ́ kọ sí irú ìlú tó wà nílẹ̀ báyìí? Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Ọmọ méjì.
It's okay. It's okay. Daddy, ẹ kú jókòó. Ma, tí mo bá get a clearer picture gbogbo nǹkan tí ẹ ti sọ fún wa látàárọ̀ sí ma, even from the look alone, Ìbejì ni wọ́n, because they are kind of identical.
Bẹ́ẹ̀ ni, ìbejì ni wọ́n.
Okay. Àfẹ́sọ́nà tèmi lélẹ̀. Then ìyàwó daddy mi rè. Daddy, I don't know what to do.
Mobolaji, it's okay. Àwọn irú eléyìí a fi ń dẹ́rù bara wa ni. À á tètè wá ní tá a máa ṣe sí kó tó di pé ẹni tí ò yẹ kí etí gbọ́, etí gbọ́, àti pé nǹkan tí ò yẹ kójú rí, ojú rí, kò ní jẹ́ látọ̀dọ̀ wa. It's okay, ṣẹ gbọ́. Oníkálukú, fọkànbalẹ̀. Oyin kan, oyin dà, ìyá ìbejì. Mobọ́lájí, ó ti gbọ́. Àmọ́ bá ṣe máa tákù ẹ̀. It's okay. Bọ́lájí.
Yes, sir.
Mobọ́lájí.
Sir.
Ọmọ Bọ́lájí. Wọ́n ní àrí irú eléyìí, a kàn fi ń dẹ́rù bara wa ni. Kò sí nǹkan kan tó jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Ohun tí irú wa ni máa sọ pé àti ìrírí tàbí tá àti ìgbọ́ rí. Okay. Wọ́n ló ní oní tójú àgbà rí kó tó di pé ojú àgbà jìn. Ìrírí ló máa ń jìn àgbà lójú. But anytime tí anything tó bá strange tó bá ti ṣẹlẹ̀, àá wá bá ṣe rọra máa fọwọ́ bò lójú tí gbogbo ojú ò ní rí níta, tí gbogbo etí ò dẹ̀ ní gbọ́. Torí pé wọ́n ní ilé ẹni la ti ń jẹ èkúté onídòdó. Àti délé ìyá ìbejì. It is now clear wípé ìbejì ni Oyíndàmọ́lá àti oyin tọ̀dọ̀ tiẹ̀ tó ń kán. Now, you should know it's going to be a taboo for a father and a son to get married to a set of twins. Same blood. Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, especially nílẹ̀ Yorùbá. Therefore, gẹ́gẹ́ bí olórí ẹbí yìí, mo máa implore ẹ pé kó step down, okay, kó dẹ̀ accept Oyíndàmọ́lá gẹ́gẹ́ bí step mother. Jẹ́ kí oyin kan kó lọ kán oyin ẹ̀ síwájú. O ṣé, mo dúpẹ́.
Daddy, mo wo nǹkan tẹ́ sọ, sir. But with all respect, sir, Daddy, kò ní lè work rẹ̀, and I have my reasons. Daddy, we are still young, and very, very young. A ṣe bẹ̀rẹ̀ life wa ni. And Daddy, ẹ̀yin tí bá life ẹ̀ débi kan, àbí ẹ̀yin tí ẹ bí irú ọmọ tó dàgbà tó fi wáyé, dájúdájú kò ṣe pé bóyá ẹ̀ ń retí ọmọ láti ibì kankan mọ́. Daddy, I just want you to know that God has blessed you with everything you ever wanted in life. Daddy, you are old.
I'm not old. I'm not. I am not old.
Instagram.
And so, ìtumọ̀ wo nìyẹn ní? Mi ò dàgbà, mo yáàdí ni. Secondary school ni èmi lèmi pẹ̀lú màmá ẹ̀ láti bí ẹ. Okay? Does it matter? It does not. It does not. Signature tèmi nìyẹn. Àwọn ọmọ tí ò tó mi, wọ́n ní ewu lágbọ̀n, wọ́n ní ewu káàkiri ní gbogbo orí. Ṣé wọn tí wọ́n máa ṣe irun sí funfun sí ni? Jọ bẹ́ẹ̀ mi àti ẹ ṣe jọ dúró fún point kankan sí mi tó fi lè sọ pé ó dà o, ẹni tó dúró àtẹni tó dúró mo jù ẹ lọ.
Daddy, in that case, mo understand yín. Bóyá ó matter sí yín àbí kò matter sí yín, yẹ tẹ́ kọ́ ní point ẹsẹ̀. Torí, as I was saying, God has blessed you with everything, and the only thing tẹ́ need is just to move up to the next level in life, which is just to accept the honor of being a grandfather.
Not to a wrong person. Mi ò lè, mi ò tí oyin kan bá fún mi ní grandchild, inú mi ò ní dùn. Mò ń sọ fún ẹ pé emotion tèmi náà wà online now.
Kí ló tó fẹ́ rubbish emotion tèmi sí angle kan tí wọ́n dẹ̀ fẹ́ continue life jẹ? You are still a young guy. Ọmọdé ni ẹ, wọ́n sì lè bọ́ síta kó sì rí irú oyin kan yẹn, kó rí bí 1 million kó tó sẹ̀ ẹ́. Kí ló ṣe fẹ́ kó rọrùn fúrú mi látún ti gbégbá mò ń wáyàwó kiri sìn? Ọmọ yìí ó important sí ìgbésí ayé mi. O ti wọ́, má ṣe nǹkan tí tó máa jẹ́ kí ìfúnpá mi kó ga, kó ga, kí BP mi kó tún máa ga ní èjì yìí. Ah ah, no at all. Ìwọ ni kó fi sílẹ̀ fún mi. O ti gbọ́, èmi ò kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu rí. Èmi ò dẹ̀ request nǹkan kan from you. Eléyìí tí mo request náà ni pé bá mi fọmọ yẹn sílẹ̀.
Ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe kò ṣe pé jẹ́ fún mi.
Ìwọ gan jẹ lá. Bí mo bá jẹ náà, ìfọwọ́ náà lè jẹ nínú lá. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
A máa fi ní invitation kan wá.
Èmi náà máa fún ẹ ní invitation. Ṣé yẹn ní ká yọ ọ́fíìsì? Ṣé yẹn ni? Láti bá fẹ́ oyin kan tí mo bá tó fẹ́ oyin dàmọ́ náà ojú ẹ̀ á dá.
Nígbà tí kòkó ń ṣeṣu, ẹnìkankan ò mọ̀ o. Mo ní nígbà tí kòkó ń ṣeṣu, ẹnìkan nǹkan kò mọ̀ o. Odò wa ń gúnyán, ariwo ń tayọ. Odò ń gúnyán, ariwo ń tayọ. Nígbà tí kòkó bá ṣeṣu, ẹnìkankan kò mọ̀ o.
Hello? Hello?
Dad.
Boloda.
I can't find my husband.
You cannot find your husband. Ìgbà wo ló wá di abẹ́rẹ́ tó di ohun tẹ̀ ń wá káàkiri?
Nǹkan tí mi ń try láti sọ ni pé I can't sleep without him.
Kí ló ṣẹlẹ̀ tó ń treat ọmọ mi bí atẹ́gùn náà? Ẹ́ kí ló tó fẹ́ sọ di baby á? Ilé fẹ̀, kò síbi tí ò lè wà. Ok, lọ sùn, ń bọ̀ wá báyìí.
It's not beside, it's not inside there.
Gbogbo ìgbà kọ́ ni máa ń fẹ́ tolerate òyìnbó yẹn, lọ wọlé lọ sùn.
All right then. Good night, sir.
Okay, all right, good night.
Good night, sir.
Mo dẹ̀ tí ń kẹ́ máa wọ nightie tẹ́ bá ti fẹ́ jáde, ẹ máa wọ nightie, ẹ̀yin nìkan kọ́ lẹ wà nílé. Sọ di sitting room di gym. Ọmọ tó ní ó wà níbì kan. Ọlọ́mọ máa jẹ́ kólúwa ẹ̀ dáhùn. Kán má lọ gbére lù olúwa ẹ̀ látẹ̀yìn.
Bọ́lájí, àṣé ìròmí ọkọ̀ yìí tó ń jó, onílù tó ń lù fún ó wà lábẹ́ odò. Ìwọ Oyinda.
Ojú lára kan fi ń ṣẹ́rí. Ojú lára kan fi ń ṣẹ́rí. Ojú lára kan fi ń ṣẹ́rí. Ojú lára kan fi ń ṣẹ́rí.
BJ. Bọ́bọ́lájí, ọkọ̀ mú káàkiri òde bọ́ síta. Àìsàn bí tó.
Hey! Stop. Stop. Mo ní pé kó fún mi ní 5 minutes. Kó mo fẹ́ láti ṣe lọ ṣe nǹkan. Is that too much for me to ask?
No, it's
But what? Hey, listen.
At least.
Listen to me. This is Africa. Má ṣọ́ mi. Hmm? Má ṣọ́ mi at all, please. Mo bẹ̀ ni. Okay? Ah!
Oh, BJ. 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 Bọ́lájí. Bọ́lájí, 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 you are my last hope. Bọ́lájí. BJ. BJ. BJ, please don't do this for me. BJ, BJ, please. BJ. BJ, you are my last hope.
Ó yẹ kí wọn náà ó ti mọ̀ pé adáhunṣe tó rìnrìn àjò tó mú ìyàwó ẹ̀ lọ àti ilé ló ti di àìríṣe mẹ́rù. Bẹ́ẹ̀ ni ńgbà wọn náà ti lu òbejì ló yẹ kó ti yí ọ wípé ẹ̀mí kinní ọ̀hún ò lè gùn. Ọmọ rẹ ọ̀hún gbọ̀ngàn ọ̀bá lugúdẹ lára rẹ̀, ó yẹ kó mọ̀ pé òòṣà ìbejì fún ara rẹ̀ yóò ṣí ọ lọ́sẹ̀.
Ẹ kàn ń sọ bẹ́ẹ̀ bàbá, ẹ̀yin náà ẹ̀ bá ti fún mi ní nǹkan kan tí máa fi sójú tí máa fi lè máa mọ̀ pé ìbejì lélẹ́yìí kí n má lò ó. Èmi ò mọ ẹbẹ́ mi kàn dẹ̀ rọ́ọ̀lù tí mo bá lẹ̀ ni mo dẹ̀ lò ó fún ti bí.
Ìran tó olóòrí hun ni ó jẹ́ ọmọ pé owó tó ní ìyọ́ tán, ọmọ òun ó kú tí ẹlẹ́ran ó kú.
Bàbá, ẹ wò ó, tó bá tiẹ̀ tán, ẹ má jẹ́ kọ́ ọmọ mi kú, ẹ má jẹ́ kọ́ ọmọ yẹn kú. Ọmọ yẹn náà ni mò ń torí ẹ̀ ṣe wàhálà káàkiri. Ẹ wo, ẹ wo gbogbo bó ṣe ń lọ lóyìnbó tó ń lọ káàkiri, gbogbo tí mo ní lọ́kàn ni pé kó dé kó wá take over níbi tí mo bá dé. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe wàhálà. Ẹ má jẹ́ kọ́ ọmọ mi kú.
Lẹ́yìn ìgbà tí méjèèjì ń bá wa ṣẹlẹ̀ sí ọ tán, ẹ̀mí ìrí ọ̀wá gùn lọ kánrin kése, ọwọ́ aráyè pẹ́ láyé.
What for? Owó ti tán, ọmọ kú, máa wá gùn, máa wá gùn lẹ́mìí, máa pẹ́ láyé. Kí ni mo fẹ́ mi ẹ jẹ́? Àdó wọn tó pẹ́ láyé bàbá, ẹ wo ọmọ mi ni kò má kú.
Ẹ wá wo, omi ti kún, ó ti borí afárá, ìkarahun ìgbín ti fọ́, ìgbín ti rọrùn, kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Ọmọ òun ó kú sórí ń tọ́ sí ọmọ òun kú ni pé nítorí kó jẹ́ ètè rẹ ni ńlọmọ òun lẹ̀mí ẹ̀ fi dì báyìí. Nígbà tí ọba tó ìwòye ọ̀túnla, ariwo ẹkún ta.
Ẹ má jẹ́ ká ariwo ẹkún ta. Kí lè má bá mi ṣe sí ẹjọ́? Mo fọlọ́run bẹ̀yìn, mo fi gbogbo àwọn tẹ́ kó sí, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Dàdédàdé bá ní lágbà o, ìwọ ní ìsọ mi kí
Mi ò ń ṣe. Ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ má, bàbá ẹ má ṣe.
Ẹ
Mi ní ìdásọ́mọ yìí lára ọmọ kan sáàbù. Àná ọmọ kan tí mo bí nìyẹn bàbá ẹ̀, àwọn oníṣà kan tí mo sọ ni. Àmọ́ ẹ má jẹ́ kó mọ mi kú bàbá.
Dì mọ́ fìdí mi gúnlẹ̀.
Ẹ fìdí gúnlẹ̀. Ẹ jẹ́ ẹ ṣàánú mi. Ẹ mọ bó ṣe ń ṣe mí ni bàbá, ọmọ kan tí mo ní nìyẹn. Ọmọ kan tí mo ń ṣàánú mi. Bàbá, ẹ mi ò ní gbà.
Mo ní nígbà tí kòkò ń ṣeṣu, ẹnìkan nǹkan kò mọ̀ ó. Odò wa gúnyán, ariwo tayọ. Odò ń gúnyán,
Ọ̀rọ̀ ayé mi ò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́. Àkọ́kọ́, ìbejì ni mí. Wọ́n tún ní wọ́n máa ń rí mi ní club káàkiri. Èmi àti ìkejì mi tún wá roko síbì kan náà. Etí wo ló ń bá ní gbọ́? Ìkan fẹ́ bàbá, ìkan fẹ́ ọmọ. Ah! Chief dey try for me. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìgbéyàwó èmi àti Chief? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìgbéyàwó ìkejì mi àti Bọ́lájí ọmọ Chief? Elédùmarè, ó ṣàbẹ̀jì wa tọ́ wa sọ́nà. Kí ni ká ti pèrú eléyìí? Ah, mi ò lè fi Chief sílẹ̀ fún ìkejì mi. Ah, ṣé kejì mi lè fi Bọ́lájí sílẹ̀ fún mi ṣá? Chief la máa wá solution sí. Kí ni Chief àti Bọ́lájí ń rò lọ́kàn pé ó lè jẹ́ solution sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé ìgbéyàwó mi ò ní túká báyìí? Ah, kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ah. Kẹ́hìndé. Kẹ́hìndé. Táíwò. Kí ló ń rò? Ṣé kò tó rò ni? Ṣé mi ò ní ronú ni? Èmi àti ọkọ mi jọ wá láti US. Wàhálà ló ń ṣẹlẹ̀. Ó wá ní kí n má ronú. Táíwò, ó ní kí n má ronú. I mean, ó ti sú mi. Ó ti sú mi. But Chief ti sọ pé àwọn máa wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Táíwò. Bọ́lájí wà lọ́sibítù. I don't wanna lose him. You know how much I care for him. Mo understand ẹ. Lágbára Ọlọ́run, nǹkan kò ní ṣe Bọ́lájí. Ẹsẹ̀ Bọ́lájí ni Bọ́lájí máa fi rìn wọnú ilé yìí. Chief tiẹ̀ sọ pé àwọn fẹ́ kájọ débì kan. Bí wọ́n máa rí solution sí ọ̀rọ̀ Bọ́lájí. Tẹ̀lé wọn lọ. Tẹ̀lé wọn lọ, dídùn lọ́sàn máa sọ. Ṣó ti gbọ́? Tẹ̀lé wọn lọ. Ó ṣé. Ó ṣé. Ó ṣé.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ayérayé nú àwọn ọ̀run adúgbò aláyọ̀, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, Olúwa ṣẹ́gun fún wọn.
Àmín.
Ṣẹ́gun rírí, ṣẹ́gun àìrí. Gbogbo ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, ayérayé nú àwọn ọ̀run, Olúwa bu òróró ìtura sí.
Àmín.
Jésù, Màláìkà. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Alágbáwá, ẹ̀mí Ọlọ́run aláyé sọ fún mi pé ẹ̀yin fún wa ní gbódídí ṣán.
Dad, what's that? He said, Igbó dídí, igbó dídí ṣan. I don't understand.
I don't know the meaning of igbó dídí. Èmi rè ìwọ rè oníbo lọ́nà ọ̀run. Ṣé bọ́ ṣe ń sọ rè kò yé mi náà. Ẹ gbọ́, igbó dídí wo ni gbogbo yín sọ?
Ǹjẹ́ tí ènìyàn bá tẹ́lẹ̀ rárá, ṣó lè tẹ́ ẹ̀mí Ọlọ́run aláyè? Ṣé bọ́ ni ó?
Bàbá, ẹ gbà mí.
Ẹ kí ló dé tójú ẹ ń kọrẹ lọ́tọ̀ ń bàbá yìí?
Ojú mi kọ́rẹ́ lọ bàbá, ojú mi nìkan kọ́ ló kọ́rẹ́ lọ́wọ́, ayé mi kọ́rẹ́ lọ́wọ́. Bàbá, bí mo ṣe wọ ibi tí mo ṣe agbowórìn lọ́jọ́ sí. Bàbá, òkú Múradéyọ̀ ni mo bá ń bẹ̀ o.
Múradéyọ̀?
Bẹ́ẹ̀ni.
Eyín ìyàwó ẹ?
Bẹ́ẹ̀ni.
Ó sì débẹ̀, kí ni ń wá?
Kò yé mi, ẹ gbà mí bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Olódùmarè.
Ẹ má jẹ́ kójú tì mí, ẹ jọ̀ọ́.
Ọgbọ́n kí là dá sí yìí o.
Ẹ jọ̀ọ́, gbogbo ibi tí mo ti wọkọ̀ kọjá ń bẹ̀, má jẹ́ n rìnsẹ̀ kọjá ń bẹ̀.
Ń bọ̀, ń bọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀la Ìwòrì, ẹ̀la Ìwòrì, ẹ̀la Ìwòrì. Ha. Ah, Olódùmarè.
Tẹ bá ti rẹ́rìn tẹ̀ ń ṣe Olódùmarè, kíní yẹn ò kì í dà, ẹ jọ̀ọ́.
Olódùmarè. Ṣé mọ́tò?
Ẹ má tàn mí.
Àní àwa kálukú ó ti dúró. Bá a ṣe wáyé àtàsìkò tá a padà ó ti kò. Bó ṣe yan tiẹ̀ gẹ́lẹ́ bó wọ́n wáyé àsìkò tí ó lò tí è kọjá lọ bó ṣe kọjá lọ nù. Bẹ́ẹ̀ ni ikú àtọ̀dọ̀ Olódùmarè wá lọ́pàá ìyàwó rẹ̀.
Ẹ ò ṣe wá lọ kú síbẹ̀ yẹn, kò bá ti lọ kú síbòmíì.
Ṣùgbọ́n ewu wà ń bẹ̀. Ewu tí ń bẹ ń bẹ̀ ni wípé bó ṣe kú un bẹ́ẹ̀ lajé tiẹ̀ ó sì máa dínkù. Ó sì ṣeé ṣe kọ́lá ọmọ rẹ̀ yìn.
Ah! Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìyẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ mọ̀ wípé búrújì náà ló jẹ́ kéèyàn máa níyì. Gbogbo ibi tí mo ti wọkọ̀ gbà, ẹ má jẹ́ kí n rí ìṣẹ̀gbàbẹ́. Ẹ má jẹ́ ó di pé wọ́n wá ń pè mí, pè mí lọ́tùn, pè mí lósì kí n má lè jẹ́. Lémi tó jẹ́ pé wọ́n á ní ẹ chief launcher ló ń bọ̀ yẹn, ẹ chief kinní kan nìyẹn, ẹ fún wa lówó bí ẹ fún wa lówó lọ́hùn. Kán máa pè wá ká má lè gbágo. Ìtìjú pé kò sówó mọ́ ni. Ẹ má jẹ́ irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Ó dẹ̀ ṣe wù mí kí n máa ṣe jẹ̀ká bá ẹ jọ̀ọ́ bàbá, ẹ ràn mí lọ́wọ́ kí n ṣe jù pàkọ́ sẹ́yìn, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe.
Ó wù ọ̀kọ́ ọmọ sọ̀pàkọ́ lùkẹ́lùkẹ́. Ó wù ọ̀kejì káàrí òrùga báyìí.
Ó wù mí.
Kọ́ kápárù báyìí alákàn.
Ẹ̀yin náà lè bá mi kápá mi ru, ẹ má jẹ́ ó wálẹ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀dà àádọ́gbọ́n sí ni. Sórí bó ṣe ń wò mí yìí, àìlóògùn àtàtà là á gbégbékúdè kọ́rùn. Kí tinú ọmọ gbé tinú, kí tòde ọmọ gbé tòde.
Àti tinú àti tòde, ẹ fún mi méjèèjì.
Ò lè jẹ́ òótọ́ bẹ́ẹ̀, òótọ́ bẹ́ẹ̀. Mi ò tọ́ bẹ́ẹ̀ fún ọ̀bùlá ni wàá máa gbọ́. Sọ ọ mọ̀ pé ìyàwó rẹ la fi pilẹ̀ ọlà yìí? Ọ lọ rè wá obìnrin míì. Ọmọ tá à ń wí yóò ti tẹ́ ní ọkùnrin. Ọ fẹ́ lé gẹ́gẹ́ bí ìyàwó ni o láàárín ìtàdógún.
Ìtàdógún, 15 days kọ́ yẹn.
Ọjọ́ 13 ìtàdógún.
Oh, 17 days.
Ọ̀kàrẹ̀. Ọ fi ọmọ òun wọlé gẹ́gẹ́ bí ìyàwó. Èmi ó ṣètò gbàdé kan fún ọ tó fi sí bàràdì rẹ nígbà tó o bá fẹ́ súnmọ́. Àǹfààní tí ń bẹ fún ọ ni wípé ẹ̀ẹ̀kan oṣù ló súnmọ́ ọmọbìnrin náà. Tó o bá sì ti súnmọ́ lẹ́ẹ̀kan oṣù, o ò gbọ́dọ̀ tún súnmọ́ mọ́.
Ẹ dúró, ẹ sọ pé mo máa fẹ́ ọmọ yẹn gẹ́gẹ́ bí ìyàwó. Báwo ni ṣe máa fẹ́ èèyàn sílé gẹ́gẹ́ bí ìyàwó tí máa bá ní àjọṣepọ̀ lẹ́ẹ̀kan tí mi dẹ̀ ní fọwọ́ kàn mọ́? Láyé ìsìn tó yẹ pé àwọn ọmọ yẹn ṣe náà máa ń feel honey. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Ṣé tó bá wá ní ó wù òun tó bá gbé súnmọ́ mi ńkọ́, kí ni mo máa ṣe?
Ó yẹ kí ìwọ náà mọ̀ wípé ńlá fi pele ọlá rẹ. Bọ́ bá ti dípò béèrè, torí kò lè má béèrè, ọgbọ́n àgbà níwọ náà ó fi rẹ̀ tẹ́. Só orí bí wọ́n bá ti rẹ̀ tẹ́ tó sùn, àwọn àǹjẹ̀nú tiẹ̀ ní ọ̀lọ́rìí máa pe ọkùnrin wá. Ọkùnrin kọkùnrin tó bá sì ti bá lájọṣepọ̀, ilé ọjọ́ náà ò ní ṣúbà. Yóò jọ ló ń pè, yóò pọ̀ jẹ̀ ni tí ó fi kú. Bọ́ bá ti á pọ̀ jẹ̀ tó kú, ọlá tí ó máa búrẹ́kẹ́ sí i. Bó sì jẹ́ nu.
Bàbá ẹ wonderful ṣá. Kí ni ìyé yín gan?
Bí mo ti ń ṣe kinní ìbọ̀, bí wọ́n bá ti dáyé léńjẹ léńjẹ báyìí lọ́wọ́ mọ̀ ńgbà náà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, no, no, no. Nǹkan tó ṣe mí tí mò ń gbọ̀n, tí mò ń gbọ̀n, tí mò ń gbọ̀n lẹ́dẹ̀ yanjú báyìí lórí ìjókòó. Ẹ kàn dẹ̀ jókòó náà, ẹ dẹ̀ gbégbá yẹn, ẹ dẹ̀ wẹ́, ẹ dẹ̀ rí gbogbo ẹ̀. Mo máa fẹ́ yà ah! You are such a wonderful person. Ẹ ṣé. Nsìn yìí bàbá, ìyàwó. Ìjọ kíákíá bí.
Ìtàdógún.
Kí n fẹ́ kó tó ṣe kó ṣe ẹ̀kan péré máa ṣe ẹ̀kan.
Ìgbàdí ẹ̀kan bẹ́ẹ̀ máa filẹ̀. Bàbá.
Òrìṣà ajé agbówórìn o. Òrìṣà ajé agbówórìn o. Òrìṣà ajé agbówórìn o. Ṣí ẹ lónìí o. Wá ṣàánú mi o. Òrìṣà ajé agbówórìn. Òòṣà ajé agbówórìn. Ẹ̀ẹ̀mẹ́ta báyìí la máa ń pòkú pópó. Tá a bá ti pe òkú ní pópó, èèyàn tó ń gbórí orúkẹ̀ ló ń dáhùn. Ìbálòpọ̀ ajé tọ̀tẹ̀ ni mo fẹ́ ṣe o. Má jẹ́ kó hun mi o. Gbówó wá fún mi, kó o gbọ́lá wá fún mi, kó o gbọ́là wá fún mi ni o. Ìyá mọ̀ pé bá ń fọ̀nà lẹ̀, mo fẹ́ wọlé.
Nítorí owó, nítorí ọlá, nítorí ipò la ṣe ń sáré àsápajúdé. Nítorí owó, nítorí ọlá, nítorí ipò la ṣe ń sáré àsápajúdé. Nítorí owó, nítorí ọlá, nítorí ipò la ṣe ń sáré àsápajúdé. Nítorí owó.
Bákù kó bá kọ láyé, àwọn ẹgbẹ́ rẹ̀ wọn á gbà lóde ọ̀run. Ìránṣẹ́ òòṣà ajé agbówórìn, mo pè ọ́ lónìí o, mo fẹ́ rán ẹ níṣẹ́ ni o. Gbogbo nǹkan tí mo bá ti sọ fún ẹ, oníkẹ́lẹ́ ẹ̀dá ẹ ó ṣe. Ẹlẹ́dàá ẹ ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ìránṣẹ́ òrìṣà ajé agbówórìn, láti òní lọ, ìbáṣepọ̀ lọ́kọláya kò ní wáyé láàrin èmi pẹ̀lú ẹ mọ́. Ìbálòpọ̀ tó ń wáyé láàrin ọkùnrin àti obìnrin kò tún wáyé láàrin èmi pẹ̀lú ẹ mọ́. Gbogbo ìgbà tí ara ẹ bá ti gbé wúkẹ́, tó bá wù ẹ́ kó o ṣe, wà wá gbéra, wà lọ síta, wà lọ wá àwọn ọkùnrin tó bá ní ajé lára. Tí búrú ìjì bá wà lára wọn, wà bá wọn lájọṣepọ̀. Ẹlẹ́dàá ẹ àtẹlẹ́dàá wọn méjèèjì á lẹ̀ pọ̀. Wà wá kó ire ajé tó wà lára wọn, wà á máa gbé bọ̀ wá bá mi bí. Èmi á máa fi ṣọlá, màá máa fi ṣọlá. Bẹ́ẹ̀ ni kó rí o, bẹ́ẹ̀ ni kó ṣe o.
Bá ti wáyé
Ṣeun, mo dúpẹ́. Àṣẹ.
Pa máa rí bẹ́ẹ̀ gángan láàrin àkọsílẹ̀ ẹni kò lè tà sí.
O ṣeun, ẹ o ṣeun, àjẹpọ̀. Bí pẹ́pẹ́yẹ bá jẹ́ òkúta, omi la fi sùn. Àjẹpọ̀ báyìí ní ti àdán yà pọ̀. O ṣeun, o ṣeun, mo dúpẹ́. O ṣeun, o ṣeun. O ò ní táwọn náà, wọn náà ò ní tọrọ jẹ, ò ní làkìsà kẹ́yìn aṣọ. O ṣeun. Ọ̀tọ̀. Ọ̀tọ̀. O ṣeun. Wo Oyíndàmọ́lá, gbà lọ́wọ́ mi, máa pọ̀ fúnra ẹ̀. Abẹ́rẹ́ kì í kọ́ wọn aṣọ. Ọ̀yá máa pọ̀.
Ǹjẹ́ ẹ mọ ìdí tí ìmọ́lẹ̀ tó wà níwájú yín ṣe kú? Ìránṣẹ́ tí ẹ̀yin torí ẹ̀ wá síbi bí ó ti kú níbi tó wà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wòlíì, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ má jẹ́ kọ́mọ mi kú.
Olúwa, kábíyèsí o. Ó ti kú o.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ẹ wò, ẹ dáríjì mi. Mo ti ṣẹ̀, mo ti kùnà òwò Ọlọ́run, àmọ́ ẹ dáríjì mi. Èmi ní ẹ jẹ́ n forí kò nǹkan mi, ẹ má jẹ́ kọ́mọ mi tún kú. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ náà mo ṣe ń ṣe wàhálà káàkiri. Ẹ má jẹ́ ó jẹ́ torí ẹyọ kan tí mo ṣe ń ṣe wàhálà náà ni mi ò tún ní rí yìí. Kò nítumọ̀ kankan mọ́. Ẹ jọ̀ọ́, wòlíì, ẹ jọ̀ọ́, ẹ bá mi jí, ẹ bá mi jí. Ẹ Jésù jí Lásárù, ẹ bá mi jí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, bàbá mi bá sọ ojú tẹ má.
Don't touch me. Don't touch me. You dead man. Don't touch me.
Mùràdíyọ̀ ni mo kọ́kọ́ lò, ìyá Bọ́lájí òní mo kọ́kọ́ fi ṣòwò. Nígbà tó yá, lówó bá bàjẹ́, wọ́n bá ní máa túnlẹ̀ lórí. Mo bá sáré títí, mo bá sáré, ni mo bá lọ bá kejì ọ̀hún, ni mo bá lò kejì ẹ̀ pé kó jọ kó tún bá mi jí kíní owó mi padà, kó má bá mi pẹ̀jẹ̀ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ibẹ̀ làdánwò ti dé. Ẹ jọ̀ọ́, má jù tọmọ wọn máa kú, tọmọ wọn yìí. Ẹ wò ó. Ẹ̀rín wọlé dé, ẹ dìde. Ẹ̀rín wọlé dé, ẹ dìde o.